Ǹjẹ́ tẹ̀ gbọ́ rí pé Abdulsalam Abubakar, ǹjẹ́ mẹ́tọ́ ń pè bẹ́ẹ̀, Abdulsalam Abubakar, ó wà lára àwọn tí ó kó bá wa, but òun ló ń káàkiri lọ nísìn, ló ń sọ̀rọ̀ ẹ̀ di peacemaker, but wọ́n wà lára àwọn tó dá wàhálà sílẹ̀. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí ìyá wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá, ìyàwó bàbá wa late Chief MKO Abíọ́lá, ẹ jẹ́ a gbọ́ tó sọ.
Òun ló ba ìlú yìí jẹ́, òun ló da ìlú yìí rú. Kò sí ẹni tí gbogbo ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ tí ò ń ṣe pé bóyá òun ló ń bribe wọn o, torí mi ò rí ẹ̀yà tó ń sọ born to rule rí tí ìyá dẹ̀ ń ja ìran ẹ̀ táwọn tó ń sọ born to rule, àwọn Fúlàní. Ṣe rí ìlú kó ṣubú yẹn, ìlú kọ́ńṣà kọ́ńtàkìtì kọ́ńtàkìtì, ẹ̀hẹ́n, àwọn super power, colonial master, àwọn náà lù tó rá mọ́níṣe ni wọ́n. Tẹ bá ń gbọ́ pé ta ni amọ́niṣe ni, aṣenibánidárò, àwọn òyìnbó yìí, especially British, wọ́n á ní ẹ Ọlọ́run ló so ìlú pọ̀, God put Nigeria together. Ah, àfi kó máa lọ tọrọ ìdáríjì o, torí fúnra ara wọn mọ̀ pé British ló put Nigeria together.
Ṣe rí, wọ́n lè ti máa sọ fún yín ní church, ní mọ́ṣáláṣí, lọ́dọ̀ àwọn babaláwo àbí lọ́dọ̀ àwọn onífá, ọlọ́dọ̀ traditional kìíní wa pé Ọlọ́run ló so Nàìjíríà papọ̀. Ah, ẹ má máa bá wọn sọ bẹ́ẹ̀. Lugard, arákùnrin yẹn, bẹ́ẹ̀ bá ti lọ sórí Google, Lugard, òun ló ń pè ní ẹni tó kó wa papọ̀ ní 1914. Ọlọ́run kọ́ ló kó wa papọ̀. Ẹ má máa pe Ọlọ́run o, torí pé ẹ̀yin tẹ́ bá ń sọ bẹ́ẹ̀, ẹ̀ ń dáṣẹ̀ ni. Ọlọ́run kọ́ ló kó Nàìjíríà papọ̀. We are not one, we can never be one. Ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Yorùbá nation, no going back.